Ẹ dákun, kí ló dé tí ẹnu èsìn lára fọ́kéèmù? Ẹ̀yin ni lánàá, ẹ̀yin ni lénìí, ẹ̀yin lójoojúmọ́ bí ẹkún apọkọjẹ. Tí n bá sọ fún yín pé ń jó lórí omi, ẹ pé kí n lọ rèé kérú ẹ̀ wá. Ẹ má jẹ́ atanra wa jẹ. Tá a bá ní ọgbọ́n àgbọ́njù ni ó jẹ́ kílẹ̀ Yorùbá ó dàgbà, ọ̀pọ̀lọpọ̀ lè máa lágídí. Wọ́n lè rò pé à ń bẹnu àtẹ́ lulẹ̀ bàbá wa. Yorùbá gbọ́nú gbọ́n lẹ́yìn bí ìjàpá. Ọgbọ́n inú sì nínú ìjẹ́ àpàgbàlagbà ní wèrè. Ẹ wo ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ láàrin arákùnrin bàbá tí wọ́n ń lùlù fún Olóyè Wàsíù Àyìndé. Ẹ wo ọ̀rọ̀ tí bàbá yẹn sọ lẹ̀, wọ́n sọ lọ sọ́bọ̀, wọ́n sọ ọ̀rọ̀ lọ ilẹ̀kùn. Kò tí ì péjọ márùn-ún. Ìkan náà dìde náà tó jẹ́ bí ọmọ lẹ́yìn tó jẹ́ pé bóyá bàbá yẹn sí ní ọ̀rẹ́ tí wọ́n jọ wà ń bẹ̀. Òun náà dìde ó sọ̀rọ̀. Ta ni ọ̀wá ayé? Ìbí Yorùbá ń gbogbo wa. Ta ni ọ̀gbọ̀ngbọ́n káfẹ́rẹ́ ẹnu àwàtì? Yorùbá jọ ń gbogbo wa. Àwa lápò lè wá jà, àwa lápò olóko wa mú, àwa lásògùn afẹ́rí fáyán, àtún sàrìnà kò fàdìẹ. Ẹnìkan bọ́ta fún liberation, ẹnìkan bọ́ta fún defensive. Ta la wá fẹ́ gbàgbọ́ nínú méjèèjì? Ẹ má gbàgbé pé gbogbo ọgbọ́n náà làwọn tí a ní ń darí wa máa ń lò. Nígbà tá a kan bá jáde, bá dìde pé à ń fẹ́ ṣe revolution, à ń fẹ́ ṣe gbá, à ń fẹ́ jìjàgbara, àwọn adarí wa náà wọ́n tún gbá àwọn kan dìde bóyá iná ẹ̀ dìde, ẹ takò wọ́n. Ọ̀rọ̀ tí mo sọ, tí mo kìlọ̀ kìbọ̀, ọlọ́gbọ́n ló lè yé, onílàákàyè ló lè fọkàn, tó bá fọkàn bá mi lọ ní tí mo sọ gbogbo àṣàmọ̀ tí mo pa ní òye. Ṣùgbọ́n tèmi sàmọ̀ ní pé ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run, ká bẹ̀rù àtúnbọ̀tán, ká sì bẹ̀rù ọjọ́ tá a pàdé ẹlẹ́dàá wa tí ó béèrè gbogbo ohun tá a gbáyé ṣe. Tá a bá má yìí nìke, tá a má yìí nì padà, ayé ń bì láti mọ̀, a lè mọ̀ ọ́n. Tá a bá déwájú ọba tó dá gbogbo wa, a lè polóyè Wàsíù Àyìndé, a lè pín ẹ̀jẹ̀bi, a lè pọ́rọ̀ tí bàbá yẹn lọ́wọ́ ń sọ, a lè pérọ́ ni. Ẹ̀yin ọkùnrin ẹlẹ́ẹ̀kẹta tó náà jáde tó náà jó ń lù, a lè pé tó náà ń sọ, a lè pé ọmọ tí ń wí. Ṣùgbọ́n ń tọ́ pamọ́ lójú àwọn ẹ̀dá, kedere lójú kíni o, kedere lójú Ọlọ́run. Oníkálukú ó gba ìdájọ́ ń tó bá gbáyé ṣe.